My people, hey, hey, wonders they say e shall never end. No be small thing o, no be small matter, still on justice for Mohbad. Na yesterday here na im Liam celebrate im 1 year birthday. Wey Wunmi bin come out that day talk say her pikin Liam go celebrate im birthday, no dada. Una remember when she take talk am, my people. Na yesterday na im come be the birthday o. But before I go chook mouth for inside this matter, make I first of all wish the innocent boy a happy birthday. I wish you, little Liam, happy birthday, long life, prosperity, more reasons to smile and be happy, more of God's wisdom, knowledge, and understanding. May you never find yourself in a situation where they will have to start trading you for money. May you rise above your equals. May you live to enjoy all the good things of life. My people, no be small thing o, no be small matter dey happen according to this very update wey una wan watch so. As day dey break, na different different shocking updates na im we dey receive. Hey, hey. Dem don come tell us reason wey make Oba Elegushi say e no go do DNA, e no dey in support of DNA. My people, no be small matter o, matter dey ground. Una go hear wetin una never hear before, because even me, as I hear am, e get as e be me for body. I come dey imagine say, what could it be that could stop a monarch from doing a singular thing that will wash out his name and remove the tarnishing of image of his name? Wetin be that thing wey go stop Oba Elegushi? I never still know, because so many people dey ask the question. Say na this simple thing wey dem say make una do, na im go clear your name, clear your throne, clear everything around you, make you gain back your respect again. But you say you no go do am. Na for inside this very update na im dem take tell us reason wey make Oba Elegushi say im no go do DNA and why e dey against his tradition, why e no dey ever possible for him to do DNA. Make we gather, make we hear this one, my people. But before then, make una no forget, I still remain una humble girl Rekes. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe, abeg make you subscribe, click on the notification bell so that anytime when I drop tori tori like this, na una go be the first wey dem go notify. To my returning subscribers, na una own go ever better, una own no go ever fit spoil. Thank you for always supporting this brand. I don't take you people's love for granted. Omo, my people, make we gather, make we hear this one o, because everybody dey para, everywhere dey hot for inside this matter. Una wan hear wetin una never hear before, because as I dey tell una like this, this very update, e choke. Make una no forget, make una watch am from beginning to the end so that una go know wetin really happen for here. So that in case people ask una how e take dey play, make una get wetin to tell them. Make una help me share this video, make other people too fit come chook mouth at the end of the day. And make una also chook mouth for inside this matter, wetin una think say go be the cause of all these things. Make we hear am as e dey hot, my people.
Ọba Saheed Adémọ́lá Elégùṣì, kábíyèsí, òkè adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ọmọ kékeré ló fi joyè, wàá fi èrìgì, wàá fi jobì, wàá ìrùkẹ̀rẹ̀ á di òkìní ní ọwọ́ ẹ̀. Tó bá jẹ́ pé ọba Èkó ni yín lóòótọ́, ká ní lóòótọ́ náà fi yín jẹ ọba Èkó tó dẹ̀ tọ́ sí yín ní Ìkàtẹ́, gbogbo ohun tí ọmọkùnrin yìí ń sọ àti tí gbogbo social media ti ń sọ nípa yín lórí ọ̀rọ̀ ikú Mohbad, if you don't do anything about it, sir, kábíyèsí o, á jẹ́ pọ́wọ́ yín ò mọ́. Láti ọjọ́ tó ti ń sọ̀rọ̀ yìí, I would have thought pé yes, I was one of those that said, who are these people coming out to say pé kábíyèsí mọ̀ ń pa ikú Mohbad? And if so, And you are calling Kábíyèsí to come out and talk. I said it that day pé who are you people to summon Kábíyèsí to come and talk? But I thought the Kábíyèsí and the palace as a whole will do something about this thing. N tó ń pè ní ìbanilórúkọ jẹ́, wọ́n ní odindi ọba ìlú ó wà nínú àwọn tó pa ọmọ tí gbogbo èèyàn ń kégbe léyìí tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ọba ìlú náà dákẹ́, wọn ò sọ̀rọ̀, wọn ò issue statement jáde. Ọba ìlú yìí náà, the same thing. Gbogbo àwọn tó ló ń sọ̀rọ̀ látijọ́ yìí pé ara ń ta àwa gan, pé àwa gan ta wà nílùú òyìnbó, ta jẹ́ ọmọ Èkó, kí la fẹ́ ṣe sí? Gbogbo wa ń wò ní pé wẹ́ bóyá tí kábíyèsí bá take legal action, àwọn èèyàn náà á dìde. Kábíyèsí ẹ̀ take legal action kankan. Ó ti wá di pé àwọn tó wà nímú yín, àwọn eléyìí ni mo rẹ̀ ni mo least expected pé ẹ̀ tí ẹ̀ ní ṣe nǹkan kan nípa wọn. These are young boys tó wà lórí TikTok, sir. Kábíyèsí, bóyá ẹ̀ kí ń rí ni, bóyá ẹ̀ kí ń wò ó ni. Àwọn ọmọ yìí, wọ́n wà lórí TikTok, wọ́n dẹ̀ ń gbé Nàìjíríà. In fact, eléyìí ní tòun máa ń lọ sí island bí ẹ tó ń lọ tóun lọ ṣeré ni. Ó tún sọ pé wọn ò bí Adémọ́lá Démọ́lá, ó tún pè yín lórúkọ, ó ní wọn ò bí ẹrẹ Démọ́lá Elégùṣì kò ṣe nǹkan kan fóun. Òun ní kọ́kọ́ o, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Òun Arífánlá, àwọn tó ń gbé Nàìjíríà mò ń pè fún yín o, kábíyèsí, tẹ́ bá mọ̀, Arífánlá lélẹ́yìí lòun ń jẹ́. Then Westo, àwọn tó ń gbé Nàìjíríà tí mo mọ̀ nìyẹn. Wọ́n tún ní kan ọba arọ. Gbogbo àwọn eléyìí, Nàìjíríà ló ń gbé. In fact, wọ́n lọ sí coroner inquest níjẹta. Kábíyèsí, tó bá jẹ́ pé lóòótọ́ ọwọ́ yín mọ́, èmi ti expect kẹ́ issue arrest lórí àwọn people yìí náà. Àwọn eléyìí ò kì í ṣe pé wọ́n wà nílùú òyìnbó. If truly your hands are clean, sir, Westo, Arifa, ọba arọ, Perkins, àwọn tó ń gbé Nàìjíríà ni, because people will now start thinking pé àbí there are more to this, because it is so shameful the way bó ṣe ń rún ẹ̀yin ọba wa yìí, bó ṣe ń rún yín fín. Gbogbo ẹ̀yin ọba Yorùbá, wọ́n sọ yín dígbà kólẹ̀. Àwa máa jà, á máa rò pé ẹ wọ́n ń bá àwọn ọba Yorùbá, wọ́n ń bá àwọn ọba Yorùbá. Àwọn ìwà tẹ́yìn náà ń wù yìí gan. Okay, let's even assume that this thing they are talking about you is untrue. How do we know? How do we know these things are false when the king himself àti gbogbo àwọn palace tí kò tiẹ̀, not even one arrest, one arrest kẹ́tì ẹ̀ bá wá gbé kan nínú wọn? Olórí yín káàbẹ̀ bí Khadijat afọ́júdó àbùkẹ́, gbogbo yín, ẹ káàbọ̀. Kẹ́ má lè make one arrest, just one arrest is a shame on our tradition. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, is a shame on our tradition. Ẹ wo bí ọmọ yìí ṣe ń bú ọba, ó tún mú èpè, ó ń ṣe fún ìdílé ọba. Let's assume pé wọ́n forí ara wọn gbé pè, because àwọn míì máa ní hà wọ́n forí ara wọn gbé pè. Yorùbá ní mo ṣe ìgbọ̀nsẹ̀ mi ò nùdí, èèyàn mélòó lè máa ṣídìí fún? Ọba Elegushi might have said it severally that Ọba Elegushi might not even know what they are talking about. Because I will not, like you know, on my own stand, whatsoever you are talking about, if tí kóòtù bá sọ pé ẹni yìí ṣe o, àbí mo rí òdodo ọ̀rọ̀ lórí ẹ̀ ju àhesọ àhesọ lọ. Ẹ wo owó eléyìí tó sọ ń sìn. Ó ní nígbà tí Wùnmí bímọ tán, tó lọ bímọ sílé alágbo, nítorí pé ó fẹ́ bímọ sílé ẹ, torí pé ọmọ yẹn jẹ́ ọmọ ọba ni, ó lọ bímọ sílé alágbo. Ìjọ kẹta, wọ́n wá ní pé kábíyèsí wá rán àwọn ẹmẹ̀wẹ̀ kó wá gbé ọmọ yẹn wá. Ìyá Wùnmí wá bẹ̀bẹ̀, ó wá fọgbọ́n lọ bẹ ẹ Mohbad báwọn fẹ́ lọ ṣòro nídìílé àwọn, wọ́n wá gbé ọmọ yẹn lọ. Any reasonable person máa wò pé, okay, how did this one get to know all this one? Ká ní òótọ́ ni àbí irọ́ ni? Ṣé àwọn Westo àti gbogbo àwọn arífà yìí, ṣé wọ́n lọ ń bá wọn gbé ni, àbí Wùmí ló lahùn ló sọ fún yàn pé òun bímọ fọ́ba o, àwọn lọ ṣòro òdílé o? So there are some things that I won't even dabble into. Màá kàn rò pé wo, because I have told you most of these people are doing narratives for their own platforms. But come on, Even if they are doing narrative for their platform and all that, this is the same Arifa that said he saw Kábíyèsí's car níjọ́ inquest. Any reasonable people, even gbogbo àwọn tó ń jà fún, tó yẹ pé wọ́n dúró lẹ́yìn wọn gan, àwọn míì gan sọ níbẹ̀ ni pé lórí platform Westo, ìkan sọ, àwọn èèyàn sọ pé, "Ah, how possible is that?" Westo ní òun ò máa rí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ o. So kábíyèsí will be so daft káṣẹ̀ ní pé lóòótọ́ ni á wá tún wá rán àwọn èèyàn tiẹ̀ wá síbẹ̀, wọ́n wá jókòó wá ṣe, wọ́n ò ní disguise wa o, wọ́n á tún wá gbé mọ́tò tọkọ Elégùṣì sí, wọ́n á tún gbé mọ́tò tọkọ Elégùṣì sí. So there are some things that they say tó yẹ pé, ẹ má bínú, mo ní cold ni. There are some things they say tó yẹ pé any reasonable person máa mọ̀ pé ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ tí ò tiẹ̀ make sense at all ni. Ẹ kàn máa wá àtàmọ́ mọ́ àtàmọ́ bọ̀. Èyí tó máa ń bá fún èmi jù nísìn ni pé àwọn aráàlú òyìnbó tó jẹ́ bloggers tí a tún rí pé wọ́n ti accuse kábíyèsí, tí wọ́n ń bú kábíyèsí, tó ń pè wọ́n lórúkọ oríṣiríṣi, a ti sọ pé ah, kò sí nǹkan tí kábíyèsí lè ṣe, bóyá tó yẹ ló ṣe ń wò wọ́n. Well, tó bá máa dé Nàìjíríà, wọ́n á gbé wọn, wọ́n á ṣe, wọ́n á mọ̀. Àwọn tó wá wà ní imú kábíyèsí, ẹgbọ́n tí bọ́ọ̀ yìí ń sọ.
Kábíyèsí, tẹ́ bá ti lọ́wọ́ bí ikú Mohbad, kábíyèsí, rárá, bí ilá ṣe ti rí tó kó, tí kan ti rí tó wẹ̀wù ẹ̀jẹ̀, ẹ̀bì tí ti rí ó pe ìwọ̀ ló ti rí ló pẹja, gbogbo èso tó bá jáde lára yóò mọ tiri pàdé ikú òjijì.
Kábíyèsí o, kábíyèsí ọba Elégùṣì, ọba Adémọ́lá Elégùṣì, ikú ṣẹ̀ ńlá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, ọmọ ò ní ṣọ́kú mọ́ yín lọ́wọ́ o, ọmọ ò ní ṣọ́kú mọ́ gbogbo àwa náà tá à ń wò. Gbogbo ẹ̀yin ọmọ Èkó, ẹ̀yin ní kẹ́ lọ pé kábíyèsí yín kó dìde o. Ọba Adémọ́lá Elégùṣì, wọ́n ń ré ègún burúkú lé àwọn ọmọ tó bí nínú, wọ́n ń relé wọn lórí o. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe, tètè jáde o. Tó o bá ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ kó gbogbo àwọn ọmọ ìkẹlọ lock wọn sí Dodan Barrack. Ẹ má kó kán ríta mọ́ ìyẹn tẹ́ ẹ bá ṣe o. Dodan Barrack ní kẹ́ bá mi lọ kó wọn sí. Ẹ ṣà wọ́n, gbogbo tàwọn tèkó ni o, ẹ bá mi ṣà wọ́n, torí nǹkan tójú èèyàn ò bá rí tó bá sọ. So at least ẹ̀yin náà bá jáde ń sìn, tẹ́ fi ọlọ́pàá lọ gbé wọn ní gbogbo ibi tó bá wà. Kábíyèsí, wọ́n ń bà yín lórúkọ jẹ́. Elégùṣì, wọ́n ń bà yín lórúkọ jẹ́. Wọ́n ló ń gbé kokéènì, bóyá òun mọ nǹkan táwọn ọmọ yìí sọ ni. Wọ́n ló ń gbé gbòógì olóró. Ọba Saheed Elégùṣì, wọ́n lè fi adé orí ẹ fi ń ṣe gbòógì olóró. Wọ́n ń bà yín lórúkọ jẹ́. Ẹ dìde kẹ́ sọ̀rọ̀ pé ah, àwọn ilé ìtọ́ ẹ ní wọn ò sí nílùú òyìnbó, Èkó ló wà o, Èkó ló wà. Ẹ wá jọ nítorí Ọlọ́run ọba. That throne is a throne that we Lagosians respect. A dẹ̀ fẹ́ stay lórí throne náà, and to avoid that, ẹ bá wa kó àwọn ọmọ ìlọ Dodan Barrack. Ẹ bá ẹ̀kọ́ ríta. Ẹ jọ, tẹ́ ẹ bá ṣe o, èpè àtẹ̀gùn tó ń ṣẹ́ láwọn ọmọ yín lórí, ṣé kò pọ̀ jù? Èpè díẹ̀díẹ̀, èpè díẹ̀díẹ̀. Wọ́n ní atakóró wọnú àdó, ṣó lè mọ ọmọ ẹ̀wọ́ bí? Ọba Saheed, ẹ máa gbọ́ ọmọ yìí lọ.
Èso tó bá ti ń jáde lára yín, wọ́n mọ tiri pàdé ikú òjijì.
Ṣé ń gbọ́?
Tẹ́ ẹ̀ bá ti wá mọ̀, Orí adé ó gbè yín.
Ẹ wọ ọmọ kékeré. Náà bá ti wá mọ̀ ń pẹ́.
Báwọn bàbá ńlá bàbá yín wọ́n ṣe láṣẹ. Ẹ̀yin náà sì lè fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe yè, ṣùgbọ́n ẹ rántí àwọn tẹ́ ẹ ti pàdílé wọn lẹ́kún ayérayé. Ẹ rántí àwọn tẹ́ ẹ ti pa ìdílé wọn lẹ́kún ayérayé. Ṣẹ wá rò pé kún á tán lọ́dẹ̀dẹ̀ tí yín náà ní kábíyèsí?
Ṣé ń gbọ́?
Tán nílé tí yín náà. Wọ́n ṣe ẹ̀tura bá ń gbé.
Ọba Elégùṣì, wọ́n lẹ́kún òní tán nídìílé àwọn ọ̀tá yín. Èmi ò ní fìyẹn pè yín lẹ́sẹ̀sì yín. Ṣé ń gbọ́n tó ń ṣe? Èpè ńláńlá leléyìí, kò ń ṣèpè kékeré. If your hands are clean, mi ò, ó pọ̀ o lóríṣiríṣi, because mi ò ní èpè yẹn ti pọ̀ jù tí ọmọ kékeré yìí ń fi yín bú, because lọ́jọ́ orí ẹ máa jù wọ́n lọ, Àjọkẹ́ Ọba Elégùṣì has to get up. Òun mo ṣe ń pè wọ́n fún mi Àríkẹ́. Òun mo ṣe ń pè kábíyèsí. At least when the other time that they said they blocked your wife, that your wife was dead, kábíyèsí, you issued kíákíá ní gbogbo àwọn èèyàn tẹ̀ tí ń pe gbogbo èèyàn kọ́tẹ̀ tó ó dà pé ẹ̀tẹ̀ tí issue kankan. Wọ́n ti ń pe gbogbo èèyàn wípé, ah, tí blogger yẹn bá dé, ó máa gbé péye kan tiẹ̀ lọ, ó lọ túfọ̀ ikú ọ̀tá ìyàwó yín. When they said Sam Larry is related to the palace of Ikate, you issued a statement out. Why is this one taking too long? Even if you are not issuing any statement out, this one is a direct attack on you, sir. Ọba Ademola Elegushi, direct attack on you and on your palace and on your throne. Ọmọ ìtúsọ ní ẹbí èlò ló tiẹ̀ fi jù mí lọ. Ọmọ 40 kìíní ẹ̀kẹ́, ọmọ 40 kìíní ẹ. Imagine